Hello everyone, welcome to Toyeen Talks. Wow, Ọ̀gbẹ́ni Bobby, that is Mr. Bobby. Ah, I always like his analysis, always, honestly. So, wọ́n ní àwọn jáde nítorí nǹkan tí Ìyábọ̀ Òjó sọ lánàá ni nípa ọ̀rọ̀ DNA tí òun àti Wùmí jọ sọ. So nǹkan táwọn náà dẹ̀ sọ náà ni pé ó necessary kí wọ́n ṣe DNA tó tọ́. Wọ́n ní because that means pé tẹ́ bá máa rí, gbogbo àwọn èèyàn ti wà aware and they are eager láti mọ ṣé òótọ́ ni nǹkan tá à ń gbọ́ wuyewuye pé Mohbad ló lọ́mọ àbó nǹkan ló lọ́mọ. It's not our in our we are not in the position láti judge, but torí nǹkan tó ti ń sọ round this baby, ó necessary kó má wá di ọmọ tó jẹ́ pé ó máa gbọ́ ìtàn lọ́jọ́ iwájú. Làwọn èèyàn náà ṣe ń sọ wípé bóyá ó necessary kàn ṣe. Ah, ẹ wò ó, kò dùn lẹ́nu mi bí ẹni tó lọ́rọ̀ fúnra rẹ̀. Bobby ló ní ọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ. Thank you for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin èèyàn mi, ẹ mọ́ bínú, mo tún padà wá. Update wà, update wà lórí ọ̀rọ̀ DNA. Ọ̀rọ̀ máa lójútùú, ẹni tó bá ń parọ́ nù wọn afẹ́ mọ́. Update tó wà ní wípé Ìyábọ̀ Òjó jáde lọ́wọ́lọ́wọ́ láìpẹ́ yìí, ó sọ ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ DNA. Ẹjọ́ bá ń pa àwọn èèyàn wọlé, àṣẹ̀ṣe ṣó kan tán sìn ní, ṣùgbọ́n update tuntun wà. Update wà, ẹ bá ń share, ẹ bá ń share, ẹ bá ń share. À ní dákẹ́, iṣu atẹnumọ́ràn kì í jóná. Bàbá mọ́ sáàmọ́ sáàmọ́ tẹnumọ́ náà yóò lójútùú. Excuse me, nípa ọ̀rọ̀ DNA tá a ṣe sọ tán dáadáa dẹ̀ ń sọ, wọ́n ní Ìyábọ̀ Òjó, mo ti wo fídíò yẹn, máa play ẹ̀. Ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ play ẹ̀ fún yín kẹ́ ẹ wo fídíò yẹn. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà, kí ló dé ẹ̀ ṣe DNA test mọ́? Wọ́n ní kò tí sẹ́ni tó wá bá òun. Wọ́n ní à wọn ò tí wàá bẹ, wọn ò tí pè wọ́n náà, wọn ò tí pè social media náà, wọn tí ń rí, wọn ò tí wàá bá òun. Wọn ò tí wàá bẹ ẹ. Wọ́n nínú lọ́ọ̀yà dájú ò tí pè ẹ́. Wọ́n nínú lọ́ọ̀yà dájú ò pè lọ́ọ̀yà ẹ̀. Wọ́n nínú your father-in-law's lawyer has not called your lawyer. Ó nínú let me ask again, mo fẹ́ béèrè again ní sọ̀rọ̀. Ó ní yes ma. Mo ní for the DNA test? Ó ní yes ma. Mo ní what are you doing about it? Ó ní I'm still waiting ma. Mo ní waiting for who? Ó ní my father-in-law has not contacted my lawyer. Your father-in-law has not contacted your lawyer? Ó ní yes, or his lawyer has not contacted me or my lawyer. So nígbà tí wọ́n ti contact ara wọn láti ṣe DNA test, báwo lọ ṣe fẹ́ ṣe DNA test? Wùmí tí wọ́n ní ẹ but ma tó bá fẹ́ ṣe DNA test, wọn ò ní kó má ṣe DNA test, but òun ṣé owó òun lòun máa fi ṣe DNA test? Ló béèrè question lọ́wọ́. Ó béèrè question lọ́wọ́ mi, ó ní ah ma, I don't know, is it my money I will use? Me, I don't have money. You know me, I'm managing, I'm not working, I'm taking care of my baby.
A máa dáwó fún un.
I'm managing.
Ládùúrú owó tán dá fún un.
To go and do DNA test. It's the people that want to do DNA test now that would come and pay for the DNA test. They will do it here in Nigeria, they will do it abroad.
Bóyá mummy ló fẹ́ sanwó DNA test.
Wait, wait, wait.
Irọ́, very dark man, wọ́n ti sọ̀rọ̀. Ẹ̀yin tèmi, ohun Ìyábọ̀ Òjó lẹ gbọ́ yẹn. Ṣé iná ló ń jẹ́ kójú mi funfun bá aláìkú powder? Ohun Ìyábọ̀ Òjó lẹ gbọ́ yẹn. Ó lóun pe Wùmí, òun béèrè lọ́wọ́ Wùmí nípa DNA test. Ó ló sọ fún òun wípé bàbá ọkọ òun ò tí ì contact òun o. Ṣóun àti bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀ ṣá látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀? Ebi bóyá wọ́n pàdé ara wọn kóòtù ni. Bá sì ti jọ lọ kóòtù, èèyàn yìí padà délé dọ̀rẹ́ mọ́ délé rojọ́. Ó ń retí kí bàbá ọkọ òun pe òun, ṣùgbọ́n tá a gbọ́ lẹ́nu tí a gbọ́, tá a yọ gbọ́ tó rà àgbọ̀ directly lẹ́nu bàbá Mohbad ní wípé wọ́n ti kọ lẹ́tà through lọ́ọ̀yà wọn pé àwọn fẹ́ DNA. Ń tà sí ń tán dúró dè náà nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa pé àwọn yọ gbọ́ pé àwọn kan fẹ́ sin Mohbad, wọ́n fẹ́ lọ gbé òkú Mohbad, body ẹ̀, lẹ́yìn àwọn láìṣe pa àwọn mọ̀ wípé àwọn wọ́n dárúkọ pé a ṣì ń retí autopsy, a dẹ̀ ṣì ń retí DNA náà wà ń bẹ̀ wípé so kí ló fẹ́ fà á tán máa lọ ní àwọn fẹ́ gbé òkú Mohbad. Ẹ bá mi love, ẹ bá mi like program yìí, torí pé mo padà wá, ẹ mọ́ bínú, bó ṣe ká mi lára ni. Ó wá ní wọn ò tí contact bàbá Mohbad. Ṣó parọ́ mọ́ yín ni? Torí ó yẹ kẹ́ ti contact ẹ o. Òun kọ́ ló máa gbé ìgbésẹ̀, òun kọ́ ló máa gbé ìgbésẹ̀ DNA o. Kì í sì sí anybody ló máa gbé ìgbésẹ̀ DNA, ẹ̀yin lẹ máa gbé ìgbésẹ̀ ẹ. Kí ni lọ́ọ̀yà yín ṣe? Ṣé ò gbowó ni? Sọ́fẹ̀ẹ́ ni lọ́ọ̀yà gbà ni? Sọ́fẹ̀ẹ́ lẹ gba lọ́ọ̀yà ni? Ah, òun ló máa gbé, lọ́ọ̀yà yín àtẹ̀yìn lẹ máa gbé ìgbésẹ̀ DNA o. You are the one. Ẹ jẹ́ á mọ̀ o tó bá jẹ́ pé ó ń parọ́ ni o. Ẹ jẹ́ á mọ̀ o tó bá jẹ́ wípé ṣe ló ń parọ́. Ládùúrò owó tán ló wà ńlẹ̀ yìí, ládùúrò owó tán ti gbà, ládùúrò owó tán láwọn kan ń gbé fún un. Àbúrò Fáyọ̀ṣe, 1 1 million ló máa fún ọmọ rẹ̀. Ṣé every month ni àbí every year? Àìmọye àwọn èèyàn, foundation school, wọ́n ṣe foundation school fún wọ́n. Ní Wùmí lòun ò lówó lọ́wọ́, wípé owó wo ni kóun fi ṣe DNA? Sóun lòun fẹ́ sanwó DNA ni? Ṣé bí African TV, ẹni tó ní African TV ti pè ẹ́ títí títí pé lọ́fẹ̀ẹ́ lófò làwọn máa ṣe. Bàbá Mohbad, bí ò bá sanwó DNA ńlẹ̀, ẹ kàn sí African TV television, ẹ tó jọ̀gá wọn ń bẹ̀, ẹ kàn sí o. Ẹ kàn mọ́ wàá mọ̀ pariwo DNA DNA lórí ẹ̀rọ ayélujára o. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò bá ẹ̀tọ́ lọ wípé kákan máa pariwo ẹ̀ o. Wọn kì í blog ẹ̀ o kán tó ṣe DNA o. Kò nídìí blogging, kò nídìí kẹ́ ẹ sọ síta. Wọ́n á gba sample ni. Tó ti yé, ẹ tètè gbé ìgbésẹ̀ nípa DNA. Àbí àwọn dókítà sọ fún yín pé tán bá ti ṣe ti kinní tán, kán jẹ́ kẹ́ wọ́n fẹ́ ṣe tán tó sì tán náà ni? Ẹ jẹ́ ká mọ̀ o. Ẹ wá àti bá yín pariwo DNA yìí tó o, àwa lè máa tún fẹ̀ fún lórí ọ̀rọ̀ DNA, kẹ́yìn náà má gbé ìgbésẹ̀ o. Lọ́ọ̀yà máa bá yín kọ lẹ́tà sí lọ́ọ̀yà Wùmí. Ọmọ bàbá Fálànà ní lọ́ọ̀yà Wùmí. Ẹ mú lé àdúrà lọ́wọ́ tàbí dàwọ́sà àbí nǹkan kan nú wọn, àbí kí lọ́ọ̀yà gan rèé fi jíṣẹ́ lọ́fíìsì wọn pé ẹ request fún DNA ọmọ yẹn, kan gbé wá, kẹ́yìn náà sì lọ ọbẹ̀. Bóyá ara yín náà ti máa gba sample ni, bóyá ara ọmọ ni. Ọ̀rọ̀ owó yẹn kékeré ni. Yóò sọ pé òun ò lówó lọ́wọ́. Ṣé yóò wà lóun lówó lọ́wọ́ ni? Kò lè lóun lówó lọ́wọ́ lẹ́yìn tí ò sòótọ́ láti jọ ẹ̀. Ṣé Wùmí ò lówó lọ́wọ́? Èyí tẹ́ ń wò mí, ìwọ tó jẹ́ pé ó yẹ kó wá owó yẹn gangan ni wípé a máa wá owó yìí, máa wá owó yìí kí n fi gbọ́n gbogbo ìdọ̀tí kúrò lára mi, kí n fi gbọ́nù kúrò lára mi àtara ọmọ mi. Àbí ìṣó òtẹ́ẹ̀lì náà ló ń sùn, wọ́n láwọn kan ń sanwó ẹ̀ náà ń. Anyway, kékeré tiẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ owó DNA kékeré ni, kékeré ni. Má bá fi ná ebí ọmọ kan náà fẹ́ ṣe fún, má bá fi ná ìlú la ṣe DNA, la ṣe DNA ní Róòmù, 260 ní oṣù 2 tó kọjá. 260, wọ́n gba 260 Nàìjíríà, wọ́n gba 260 fún ọmọ Nàìjíríà, wọ́n gbà lórí tèmi náà tí mo wà níbi tí mo rèé ṣe. Ó jẹ́ 520, €520 lówó Nàìjíríà ń kò wọ 600K. Ṣé yẹn wá ló le tó bá ṣe ń sọ yìí? Kò wọ 600K. Wọ́n bá dẹ̀ máa lọ ṣe USA gan, kò lè pọ̀ tó yẹn, torí euro ju dọ́là lọ, euro ju dọ́là lọ. And the best DNA, Rome náà ti ń ṣe, Ìtàló ló ń ṣe the best DNA. Ẹ jọ̀ọ́, African TV, ọ̀rọ̀ kàn ọ́ o. Bàbá Mohbad, eléyìí kúrò ní ọ̀rọ̀ ẹnu báyìí o. You need to take action. Ohun tá a bá ti gbọ́ lẹ́nu Ìyábọ̀ Òjó tó sọ pé Wùmí sọ, Wùmí náà ló sọ o. Ó bí àti ẹ̀tún dúpẹ́ lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Very Dark Man náà ti sọ̀rọ̀ nípa ẹ̀. N ò rí picture tí máa lò Ni mo ṣe lò ó. Very Dark Man ti ní kán gbọ́mọ wá sàbújá, àtọmọ àtìyá, pọ́hùn ó ṣe ti Nàìjíríà, òun ó tún ṣe ti Amẹ́ríkà fún wọn, tóun ó bá fi gba owó lọ́wọ́ àwọn tí ń tẹ̀lé òun. Èló ni owó DNA? Àwa gan ó san nú ẹ̀, bẹ́ẹ̀ bá fi àsan nú ẹ̀. Ó dà kó ti tásìkò tá a pè bàbá Mohbad báyìí gan, ó ti tásìkò. So ohun tí Wùmí sọ nìyẹn. Jẹ́ àtúngbọ́ lẹ́ẹ̀kan sí i, ká mọ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ìyábọ̀ Òjó ní sọ̀rọ̀ yìí.
Ẹ̀yin náà, kí ló dé ẹ̀ ṣe DNA test mọ́? Ní ó ní kò tí sẹ́ni tó wá bá òun. Wọ́n ní à wọn ò tí wàá bẹ, wọn ò tí pè wọ́n náà, àwọn tí pè orí social media náà, àwọn tí ń rí, wọn ò tí wàá bá òun. Ah, wọn ò tí wàá bẹ ẹ. Wọn nínú lọ́ọ̀yà dájú ò tí pè ẹ. Wọ́n nínú lọ́ọ̀yà dájú ò pè lọ́ọ̀yà ẹ. Wọ́n nínú ah, your dad, your lawyer has not called your lawyer.
Àmọ́ òótọ́ tó bá ń parọ́.
Ó nínú let me ask again, mo fẹ́ béèrè again ní sọ̀rọ̀. Ó ní yes ma. Mo ní for the DNA test. Ó ní yes ma.
Yes ma náà ni.
What are you doing about it? Ó ní I'm still waiting, ma. Mo ní waiting for who? Ó ní my father-in-law has not contacted my lawyer. Your father-in-law has not contacted your lawyer. Ó ní yes, or his lawyer has not contacted me or my lawyer. So nígbà tí wọ́n ti contact ara wọn láti kó DNA test, báwo lọ ṣe fẹ́ ṣe DNA test?
Ó rà pé Ìyábọ̀ Òjó nìkan ló gbọ́rọ̀ sí lẹ́nu báyìí.
Tó bá fẹ́ ṣe DNA test, wọn ò ní kó má ṣe DNA test, but òun ṣé owó òun lòun máa fi ṣe DNA test? Ló béèrè question lọ́wọ́ mi.
Ọmọ dáadáa. Kárí ọkọ mi.
Ó béèrè question lọ́wọ́ mi, ó ní, "Ah, ma, I don't know, is it my money I will use? Me, I don't have money. You know me, I'm managing, I'm not working, I'm taking care of my baby. You understand? I'm managing. No, is it me that will use my money to go and do DNA test? It's the people that want to do DNA test now that would come and pay for the DNA test. They will do it here in Nigeria and they will do it."
Kékeré lowó wọn á san.
Ló fẹ́ sanwó DNA test.
Wait, wait.
Hey.
During the
Ó dáa, ọ̀rọ̀ lẹ́tí gbà yẹn o, torí DNA or no DNA. Démiládé, wọ́n ní ṣé Wùmí ló béèrè fún DNA test ni? Àwọn tí wọ́n béèrè fún ló yẹ kí wọ́n san owó yẹn o. Kò lè jẹ́ ara bàbá ni wọ́n ti máa gba blood rárá. Please sir, ẹ bẹ̀rù Ọlọ́run. Tá lélẹ́yìí náà tí ò bẹ̀rù Ọlọ́run tó ní ká bẹ̀rù Ọlọ́run? Ara wọn rèé, ara wọn rèé. Démiládé, kílẹ̀ ń sọ lẹ́nu ẹ ní ṣé Wùmí ló béèrè fún DNA? Ẹ tí ìbáṣọ̀n ló béèrè fún DNA kọ́, ta ló lòún bímọ fún? Ta ló lòún bímọ fún? Ọ̀rọ̀ owó kékeré tiẹ̀ lọ́rọ̀ wá àbèrè owó lọ́wọ́ yín. Tó bá jẹ́ ìyàwó ní jẹ́ àbádúró owó tó ti san fún, tó bá fẹ́ wẹra ẹ̀ mọ́, tó bá jẹ́ yín náà ní ọmọ àtẹ́yìn bá gbọ́ ọmọ àlè fọkọ yín, àbí tó bá lè jẹ́ yín náà fẹ̀sùn kàn wípé ẹ gbọ́ ọmọ àlè fọkọ yín, ẹ ní lọ wá owó láti fọra yín mọ́ tára yín bá mọ́. Démiládé, mò ń dá yín lóhùn. Ṣé ẹ ní lọ wá owó láti fọ ara yín mọ́? Ṣé yẹn ló jẹ́ kó jẹ́ excuse lẹ́nu ẹ̀? Bẹ́ẹ̀ àti ìgbọ́rọ̀ lẹ́nu bàbá Mohbad lórígbà tá a bá gbọ́, kò tí ẹ̀ ti ọ̀rọ̀ owó kọ́ la wá sọ, ọ̀rọ̀ wípé ṣán ti contact ẹ̀ ní kókó. Òun ló wá ń béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó wípé ṣé òun ló máa sanwó. Kò sẹ́ni tó ló máa sanwó DNA ń bì. Kí ló tẹ́ ní ká bẹ̀rù Ọlọ́run? Àwa fìgbà kan bẹ̀rù Ọlọ́run bí tẹ́lẹ̀. Abẹ́ ti gbọ́ lẹ́nu mi ń sìn pé òun ló máa san. Mo ní kó lọ sanwó DNA ni. Àwọn tó fẹ́ ṣe DNA fún wà lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin èèyàn ṣe máa ń yí ọ̀rọ̀ báyìí ná. Ìgbà tó fẹ́ ṣe DNA fún lọ́fẹ̀ẹ́ yìí ò ṣe jáde. Ẹ̀yin gan ní kẹ́ bẹ̀rù ẹ̀ níbẹ̀rù Ọlọ́run rárá rárá. Ẹ ńgbà tí wọ́n fẹ́ ṣe DNA fún lọ́fẹ̀ẹ́, kí ló ń lé kiri tí ọwọ́ ẹ̀ bá mọ́? Wo, ẹ má jẹ́ kí a waste time lórí gbogbo yẹn. Mi ò dá wọn lóhùn jàre, mi ò dá wọn yẹn lóhùn. Dàtọ̀ wọ́n polongo ẹ̀ fún lọ́fẹ̀ẹ́ lófò. Àbí ìṣẹ́jú wa kọ́ ni TV kìíní, African TV kìíní ṣe polongo pé òun máa ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n máa ṣe ní US. We are ready. Èló ní DNA test? Owó òmùkọ, owó òsẹ́kọ̀ọ́ mu. No, ẹ kò sí tó kàn wá pẹ̀lú ẹni tí Ìyábọ̀ Òjó wà lẹ́yìn ẹ̀.
Tó ti yé ìyàwó Ayétúndé, ẹ fi Ìyábọ̀ Òjó lẹ̀. Ara iṣẹ́ tá a fẹ́ kó ṣe, at least eléyìí tó ṣe yìí náà, ó bá wa ṣe. Ó sì dá bẹ́ẹ̀hùn tó sọ wípé bàbá Mohbad ní kó méèyàn kó kọ lẹ́tà, òun náà ni kó wá wọn tí ó ṣe. Àbí wọ́n bá ṣe DNA lóòótọ́, ṣé Wùmí ni ó sanwó ni? Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń polongo ẹ̀ fún lọ́fẹ̀ẹ́ pé kò ní san kọ́bọ̀ kan, kó ṣàgbọ́mọ wa ń gbà yẹn. Kí ló dé tí ò gbọ́mọ wa? Ṣùgbọ́n excuse tó give ni wípé bàbá Mohbad ò tí ì ránṣẹ́ through lọ́ọ̀yà wọn, so a jẹ́ wípé bàbá Mohbad ló ní ẹ̀bi yẹn for now. Ó dìgbà tí bàbá Mohbad bá jáde pé àwọn ti ránṣẹ́ o, ọ̀nà wo lẹ gbà ránṣẹ́ o? Tí bàbá Mohbad ò bá ìránṣẹ́ lóòótọ́, kò dáa tó, kò dáa tó. Kò kàn lé dédé kí ọmọ mọ́lẹ̀ náà. Ibo ló ti fẹ́ lọ gba DNA? Ibo ló ti fẹ́ lọ gba sample? Kò kàn lé dédé kí ọmọ mọ́lẹ̀. Tààràtà náà ti fẹ́ gba sample. Tán bá gbà lára tọmọ tiẹ̀ tán, ara ta náà ti fẹ́ gba sample kejì. Ẹbí wọ́n bá ṣe rere, a kì yóò ya ara, ara kì yóò ya. Bẹ́ẹ̀ ni ìyàwó Adébóyè Juliana, ẹ ṣe. So a ní kí wọ́n sanwó. Ókè, àwọn fámìlì Wùmí ni ọ̀gbẹ́ni yẹn Babátúndé Ọlátúnjí fẹ́ pè wọlé. A ní kéèyàn kankan sanwó fún DNA Wùmí. Àwọn tó fẹ́ ṣe fún lọ́fẹ̀ẹ́ ló fò wá o. Ṣó ti yé yín báyẹn? Ṣùgbọ́n a fẹ́ gbọ́ látẹnu bàbá. Bàbá, kí ló dé tẹ́ ẹ̀ tí béèrè fún DNA? Kọ́mọ́ sin òkú, kọ́mọ́ sin òkú Mohbad. Ẹ má fi òkú ọmọ yẹn ráre lóòótọ́. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ DNA ẹ̀yìn lẹ ní a máa ṣe DNA, à ń dúró de kìíní. Sọ ẹ má bàbá, a máa gbọ́ lẹ́nu bàbá káwọn ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Bàbá wa láti Calabar, owó Calabar ń bọ̀.
Calabar.
A ti ṣètò lẹ́yìn tẹ́lẹ̀, update yẹn kò sáré wá ní.
Wọ́n wà dáadáa o. Bẹ́ẹ̀ ni. Mo dé late ni, mo ti fẹ́ ṣe program tán kí n tó wọlé.
Ó yẹ ẹ bá wa dá sí.
Nǹkan tí mo tẹ ẹ yes, nǹkan tí mo fẹ́ sọ ni pé ìnáwó wà ńlẹ̀ rẹpẹtẹ, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, àwọn kan ní tí ó bá ń ṣe bàbá Mohbad ni ló ní Mohbad nǹkan, so that DNA tó máa ṣe, ìyá gbọ́dọ̀ wà ńbẹ̀, bàbá gbọ́dọ̀ wà ńbẹ̀.
Irọ́.
Ó ṣà possible kan ló
Ẹ má jẹ́ kí gbogbo yẹn kò sí gbogbo yẹn, a kàn ń dènà pẹnu ni. Ẹ bàbá wo kọ́ ló bí Mohbad? Bàbá wo ló ṣe ṣe ìyá tí iṣẹ́ rí ibi tí ìyẹn ti lè wá? Ẹ Wùmí gan ò lẹ́tọ̀ọ́ àti béèrè pé ta ló bí Mohbad nínú wọn. Àwọn ìyá ló lè pé, ìyá àbí bàbá ló lè ní sọmọ òun ni. Ṣé àwọn pé nǹkan kan ṣẹlẹ̀ la fi ń béèrè fẹ́lẹ́ yìí sìn?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé program àwọn táwọn
A jẹ́ wípé tá a bá ṣe ti Mohbad tán, tá a ṣe ti Mohbad àti bàbá Mohbad tán, a tún máa lọ ṣe ti bàbá Mohbad àti bàbá bàbá Mohbad náà.
No, kò tó yẹ.
Ó nìyẹn.
Kò tó.
Tá a bá tún ṣe yẹn tán, a tún lọ wó òkú bàbá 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 Mohbad, a tún ṣe. So ẹni tí nǹkan ṣe yìí ni ká mọ̀ sóun ni ó ní kìnní.
Ó ní agbára.
Tó bá wá dọ̀la tí ìyá Mohbad àti bàbá Mohbad náà bá wá dé pé àwọn fẹ́ mọ ta ló bímọ fún, torí àgbẹ̀pọ̀rọ̀ àgbèrè náà ló wà láàárín. Ìyá ni wọ́n ní ìyá ń ṣàgbèrè, ìyàwó náà, ìyá náà ní bàbá ń ṣàgbèrè.
Bẹ́ẹ̀ ni, mo sọ pé
Wọ́n lè wá jáde lọ́la o, bóyá wọ́n tún tán bá ti wá sin òkú ńgbà yẹn, ṣe àwọn pé bàbá ìyá ń kánjú pé kán tètè lọ sin ọmọ, bóyá tán bá ti wá sin ńgbà yẹn, bóyá wọ́n á ní kán tún yọ jáde, wọ́n á tún wá ní òkè ó yá, ẹja ṣe DNA bàbá. Àfi tó bá dọ̀la lè jí báyẹn lórí
Kò sí nǹkan tó jọ kánjúkánjú nínú matter tó wà nílẹ̀ yìí o.
Jẹ́ ń tàn yín, tí ó bá jẹ́ wípé Mohbad ò kì í ṣọmọ bàbá ẹ̀, ìyá ẹ̀ máa jáde síta, ó máa béèrè fún DNA, ìyá Mohbad.
Torí gbogbo complaint tó ń complain o, àtẹ̀gbọ́n ìyàwó àti ìyàwó.
No, èmi sọ fún pé ìyá Mohbad sì máa jáde síta pé òun kọ́ ló ń bí. Ó máa gba yẹ̀yẹ́ yẹn, wọ́n máa lè ló ń gbé fún un, ṣùgbọ́n ó máa fi shut bàbá yẹn down pé bàbá yẹn ò ní lẹ́nu ọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ Mohbad.
Ọwọ́ bàbá ní gbogbo nǹkan wà báyìí, kọ́ ètè contact lọ́ọ̀yà wọn.
So tí ìyá yẹn bá fi lè ní mind tó rugged tó lè jáde lọ́la wípé ẹ wá o, Mohbad tẹ́tí ẹ̀ ń pariwo ìgan, bàbá ẹ̀kọ́ nìyẹn, ẹja ṣe DNA, bàbá ẹ̀kọ́ nìyẹn, torí ó lè fi shock, ó lè fi pa bàbá yẹn lẹ́nu mọ́ pé ok, tí DNA bá dẹ̀ ti jáde tó kì í ṣe bàbá ẹ̀, Ó nídìí láti dá sọ́rọ̀ yìí mọ́.
kó send
Gbogbo ọ̀rọ̀ tí wàá kàn máa bá mi jà ń gbà yẹn ni wípé mo gbọ́ máa lè fún ẹ, ṣùgbọ́n kò kàn ẹ́ mọ́. Táwa ń bàbá ẹ̀ kò kàn yín, kò kàn yín. Ọmọ Nàìjíríà la máa sọ ibi tá a ti máa pẹ̀lú dé nìyẹn. Ṣùgbọ́n pé torí ká lè mọ kinní kan, á jẹ́ pé òkú tán máa wú á pọ̀ tán máa ṣe DNA fún. Torí àwọn èèyàn ti ń sọ. So nsìn tí Wùmí dẹ̀ ti ní bàbá ò tí ì kàn sóhun, ẹ mọ́ jẹ́ ká tí ì dá Wùmí lẹ́bi.
Bàbá náà ń wo àwọn tó súnmọ́ bàbá, àwọn tó súnmọ́ bàbá náà ń wo program.
Ara bí ta tún ti máa mọ ẹni tó ń parọ́ rèé. In fact, tí bàbá bá jáde lóòótọ́, tó bá fún wa ní ẹ̀rí wípé àwọn ti béèrè fún DNA, èmi gan máa bínú, máa sọ̀rọ̀ sí
wọn. No, bí wọ́n tẹ gbégbèsè tẹ́lẹ̀, bó ṣe ń gbọ́ program, àwọn tó súnmọ́ bàbá gan ń gbọ́ program yín tá a jọ sọ̀rọ̀.
Máa sọ̀rọ̀ sí wọn pé irọ́, ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin Mohbad àti ẹ̀yin ìlà ló dà pé ọmọ Nàìjíríà gbèsè ẹ̀ ń béèrè fún DNA. Ara ń tá fi dáyàwó yín, ìyá Mohbad lóhùn nìyẹn wípé wọn ò tí ì ṣe DNA, wọn ò tí ì gbé autopsy wá, oníkan lọ sin Mohbad. Àṣẹyìn gan ò gbégbèsè.
Kò tẹ̀ tí ìyẹn ń ṣe, kò ń ṣe
kí bàbá àti tó bá jẹ́ pé bóyá àwọn tí wọ́n ṣe autopsy sọ fún bàbá wípé kí bàbá ní sùúrù, kán jẹ́ káwọn ṣe autopsy tán, mo mọ̀ pé bàbá máa sọ. So ibi tá a tún ti wá máa ní oore ọ̀fẹ́ láti mọ̀ bóyá Wùmí tún parọ́ nìyẹn, kán máa tú àṣírí ara wọn jáde. So àyè tẹ́ ẹ̀ ń bú àwọn tó ń bú Ìyábọ̀ Òjó, ẹ má bú Ìyábọ̀ Òjó. Ẹni tọ́lọ̀ ń lò fún yìí sẹ́rẹ́sẹ̀rẹ́sẹ́rẹ́, àṣírí ń tú. Níbo láti gbọ́ tó ti sọ yìí àbí ó sì òun náà, ẹ mọ́ sì gbàgbé, kì í ṣe kó tó lọ sí court, coroner court náà ti béèrè fún DNA, náà ti ń sọ̀rọ̀ DNA. In fact, DNA gan-an kọ́kọ́ mẹ́nu mọ́.
Lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Òun ò ṣe sọ bẹ́ẹ̀ ní torí mi ò mọ̀ ní tí ọ̀rọ̀ DNA gan fi jẹyọ ní court, mi ò mọ̀ ní tọ́rọ̀ DNA fi jẹyọ.
bẹ́ẹ̀ ni. Kò tí débẹ̀ ní, àti pé àwọn èèyàn kan sọ pé family issue ni ìyẹn, pé kò
Family issue kan, Nigeria issue ni. Nàìjíríà ló ní Mohbad.
Wọ́n ní kò bá ìwádìí tí wọ́n ń ṣe lọ, àfi tó bá pé ìwádìí yẹn ti fẹsẹ̀ múlẹ̀, tó ti gbọ́ òótọ́ ọ̀rọ̀ náà, tó máa reverse sí ọ̀rọ̀ DNA.
Ṣé àwọn Kóòtù ló sọ bẹ́ẹ̀?
Àwọn ọ̀pọ̀lọpọ̀ program láti
Irọ́ o, ẹ mọ̀ fi ọ̀pọ̀lọpọ̀ program ṣe o. Èmi mọ̀ pé kóòtù ò lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn láyé. Kò bá wádìí lọ.
Kóòtù sọ bẹ́ẹ̀. Kóòtù kọ́ ló sọ bẹ́ẹ̀.
Ntọ́ bá sọ ní kẹ́ẹ̀jẹ́ á sọ. Kí lẹ fẹ́ tún wá bá wa sọ lórí ètò yá?
Kóòtù kọ́ ló sọ bẹ́ẹ̀.
Ti sọ̀rọ̀ tí wọ́n ń ṣe DNA fún Mohbad yẹn o, ìyẹn o, àmọ́ ni kò ń ṣàrẹ̀ ẹran. Bàbá Mohbad ni ó bí Mohbad. Tí ò bá dáyẹ̀ ẹ̀ lójú, kó pè kó náà ṣe program Pé òun fẹ́ bàbá nǹkan lòún bí fún o, àwa ìyá bá pariwo pé bàbá Mohbad, ẹ̀yin kọ́ lẹ bí Mohbad o.
kó pè kó tó di pé lọ ṣe test.
A máa bá pariwo ẹ̀ síta. So ibi tọ́rọ̀ dé yìí, kò sọ̀rọ̀ pa ń gbèsè yín èèyàn kan mọ́. Bó bá dọ̀la la bá gbọ́ pé bàbá Mohbad náà mẹ́hẹ̀ẹ́ ń bì kan, a máa pè wọ́n sákèésí torí kí ni àwa láti pèsè yín anybody.
Ẹ tún sọ̀rọ̀ nípa ẹ̀.
Ìdájọ́ òdodo fún Mohbad là ń wá, àti bàbá o, àti ìyá o, àti ìyàwó o, àtọmọ o, kò sẹ́yìn tá a rán nú wọn, Mohbad la rán. Ẹ ṣeun tẹ́ bá mi dá sétò. Bóyá ẹlòmíì tún fẹ́ pè wọlé.
Ẹ ṣeun sà, Ẹ máa bẹ́tò.
Ẹ ṣe tẹ́ pàkíyèsí wa. Ẹ bá tún fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ DNA, torí tẹ́lẹ̀ ní alákọ̀ọ́kọ́ wọ́n ní kò ní ṣe DNA. Lẹ́lẹ́kejì, fúnra Ìyábọ̀ Òjó náà ló wá jíṣẹ́ fún wa wípé ó lóun ready àti ṣe DNA. Lẹ́lẹ́kẹta, wọ́n ló ti ṣe DNA, pójú ti gbogbo wa. Ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n ní à irọ́ náà ń pa o. Gbogbo àwọn celebrity tó jáde, àwọn skit makers, gbogbo àwọn OGB àtàwọn frega, gbogbo wọn tó ń pariwo, wọ́n ní kò ṣe o. Àṣírí wọn bá tún tú, wọ́n bá dákẹ́. Ńgbò ya ló ní òun tún ready àti ṣe, ẹ̀gbọ́n rẹ̀ sọ fún wa. Later ní bàbá wa ní àfi wọ́n bá ṣe DNA, ó lóun ready àti ṣe ń sìn. Ó ní wọn tí ì pé òun, wọn pé lọ́ọ̀yà òun, ṣóun ló máa náwó ẹ̀ ní ládùúrú bọ́n ṣe ń pè ẹ́ láti jọ yìí pé.
Kó o wá ṣe é torí pé bàbá kọ́ ló pè ẹ́. Ó dà iná fẹjú roro ń já wọn tàn mọ́. Àní pressure Mohbad máa ó máa fún everybody ní pressure. Mohbad máa fún everybody ní pressure. N tẹ́ fẹ́ ṣe yẹn máa ṣe. Kò sí tó burú ń bẹ̀, kò sẹ́ni tó pe Liam lọ́mọ àlè, ṣùgbọ́n bàbá ti bèrè DNA báyẹn ti ń fojú pé à ń pọmọ ọlọ́mọ lọ́mọ àlè, ọmọ dáadáa, ọmọ tó jọ bàbá rẹ̀. Àìmọye ọmọ tó jọ bàbá tó jẹ́ pé nígbà tó ń ṣe DNA tú ẹ́, àìmọye ọmọ tó jẹ́ pé kò jọ bàbá, àbí ń fojú ọmọ mi hàn yìí ni kò jọ mí tójútójú, kò jọ mí, ṣùgbọ́n mo ṣáà ti fi result DNA hàn yín bí kinní kan kinní kan percent, 99%, 99, 94%, 90 kinní kan, 99.9 ní gbogbo ẹ̀ wá jẹ́ lápapọ̀ 99.9%. Ó kàn dín 0.001% ló dín. Kò sì jọ mí lójú, àmọ́ wá kiri ni sófi mú jọ bàbá rẹ̀, sófètè jọ bàbá rẹ̀, sófè kaná jọ bàbá rẹ̀, sófọwọ́ jọ bàbá rẹ̀ kiri. Wọ́n á fojú wò sójọ sófimú jọ sóṣe irọ́ yẹn kọ́. Àbúyàn àsọpọ̀ máa lè lọ́mọ èèyàn kan. Intankan gbìyànjú àti sọ ní pé ẹ má jẹ́ kí Mohbad kúkú àkúrun. Béèyàn sì máa ń ṣe kúkú àkúrun rèé, ńgbò bá kú tẹ́ ẹ tún gbọ́ máa lè fún un. Àbámọ̀ ti ṣe bí Mohbad bá wà láyé, bí ò bá béèrè fún mọ́ DNA, kò sí nǹkan kan tó kán anybody. Ṣùgbọ́n nígbà tí ò sí láyé mọ́, tó náà sì sọ àwọn nǹkan kan lẹ̀ tó mọ́rọ̀ báyàwó, tó ta báyàwó, tó ta báwọn kan, torí ẹ̀ ní bàbá ọkọ náà sì ń gbé àwa láti bọ̀bọ̀ ọkọ débẹ̀ náà o. Àbọ̀kọ náà sì ti fẹnu sí òun fẹ́ DNA ló bá tán. Ẹ̀yin tẹ́ ẹ ní ká mọ̀ dá sí i, kí n tí a kí n tí ń náà sẹ́yìn bàbá ọkọ àbẹ́ni ẹ̀yin nìyá ọkọ, bàbá ló sì láṣẹ. Ìyá ò lè jáde lọ́la ní ìsìn, ó ti lóun ò grant interview, inú wa sì dùn, kò wá lè jáde lọ́la kó ní ẹ wọn ní ṣe díẹ̀, ó ń gún òní jáde kó sọ lóòótọ́. Àríbi tó ti ń gbé picture ọmọ yẹn, tó fi tó gbé picture Mohbad tó gbé sí ẹ̀gbẹ́ ti ẹni tó gbé Liam lọ́wọ́ pé ṣé ọmọ eléyìí ni ò jọ ọmọ, ṣé ọmọ eléyìí ni ò jọ ọmọ, kò kàn wá, kò kàn wá. Wọ́n bá ń sọ̀rọ̀ lé ní ìdílé àwọn bàbá Mohbad gan, ó yẹ kán mú un lọ́kàn ní orí ìdá nǹkan kan kọjá ń bẹ̀ ni. So ẹ̀yin èèyàn mọ́ gbáradì fún owó kíní, owó adúrò owó tán náà dá fún Wùmí, kò sówó náà ni, sàǹtẹ́wọ́ náà ni gbogbo owó táwọn label. Ẹ̀yin label yìí, à ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tẹ́ di label Mohbad mú, à ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ dààmú, kò sówó ń bo wọ́n fẹ́ gba lọ́ọ̀yà gan sóyẹ kán ní òṣòwò àbẹ́ ẹ̀ mọye stream ní ẹ̀mọ́ tó mọ̀ pé wọ́n stream orin èèyàn ó fẹ́ wọ kínní at the time, nọ́mbà wo náà tiẹ̀ ló wà ń gbà kan in the whole world, in the whole world. Ó na Lady Gaga pa, ó na Eminem pa, orin ẹni tó ti kú. Ó na àwọn alààyè pa láàrin àwọn alààyè, kò sí lára àwọn tí Michael Jackson kankan tó ti kú o, láàrin àwọn àárín àwọn alààyè. Wọ́n tún sọ pé ibi stage tó dé, level tó dé, ó ti tó, wọ́n lè fún ní nomination Grammys. Ah, pressure ni pressure. Canada kìíní ẹ̀gán wọ́n ṣe máa cancel ẹ̀, wọ́n á cancel ẹ̀ mọ́ lọ́wọ́ torí àwọn náà ń gbọ́. Àǹtí Kẹ́mkẹ́m sí lóun ti kọ lẹ́tà sí Canada. Owó kan ni ó fi lọ Canada. Ọ̀gá yellow fever kọ́ ní mọ́mì wọn ni ìyá àbúrò ẹ̀gbọ́n rẹ̀ sì ń ta pọ̀nmọ́ ní US. Wọ́n bọ̀ tèwọ́ jọ ibi tó yẹ káwọn òbí rẹ̀ gan, àwọn fámílìkì rẹ̀ ti dìde rèé. Eléyìí kì í ṣe pé bóyá ìjà, ẹ mọ́ fọ̀rọ̀ DNA yìí ṣèjà, wọ́n lè jọ dáwó ṣe é. Bá fámílì méjèèjì wọ́n jọ ń wò ó tọ́ ni àwọn fámílì gan lè ní ìwọ ọmọ yìí abojú tó ń tó ẹ̀sùn kan fi kàn án yìí, afẹ́ kó wẹ̀ mọ́ mọ́ bà wá ló kọjẹ́. Bàbá Mohbad, èló náà fẹ́ fi ṣe DNA? 1 million. Ó dáa, àwọn ó bá yín wá 500K, ẹ̀yin náà wá 500 yòókù. Àwọn òbí rẹ̀ náà lè ṣe bẹ́ẹ̀. Kí ní ń pa ìyá wa ó sì náà bù lẹ́rìn? Ṣé mo sáláwàdà ní mí ni? Ó tọ́ ni. Bí n bá nírú ọmọbìnrin bẹ́ẹ̀, Ọlọ́run mọ̀ jẹ́ tán bá tí n bá gbọ́ pọ́n bẹ́ẹ̀ bá ló kọjẹ́, gbogbo owó ní kò lẹ̀, n ó kọ́kọ́ pè é yàrá sódọ́ ọ lójú, sódọ́ ọ lójú. Ṣé wọ́n ló ń lo bímọ fún? Ó dáa, nso ń gbangba, nso ń gbangba, á wàá kì í láyà. Tó bá ti sòótọ́ fún à ń lé tí ò bójú wa jẹ́, tí ò tí ì bójú wa jẹ́, kó tó bàjẹ́ ń ta, á wàá kì í láyà pé ó dáa, á kówó DNA lẹ̀. Ọmọ wa tẹ́ ń pè ló kọ burúkú yìí, ọmọ wa tẹ́ ń fi pèkúpè pè, ta ni rẹ́rìn mọ́ arókò báyìí? Ṣé kí n máa sọ English? So we will now follow her, we will kill her. Pressure ti wà, mí ò gbé èbò. Ó tọ́ ni. Tẹ́ bá rí bàbá tó dá, ìyá tó dá, àwọn òbí tó dá, kò ń ṣe pé ẹ àléwò DNA o, kì í ṣe ẹ̀ náà máa ránu mọ́sìn nsùn bẹ̀ ni báyà àyà kó kọ ìsá àmọ́ ti bàjẹ́. Ó kọ ọ́rẹ́, ó dáa ju wúrà àti fàdákà lọ. Owó lẹ́yìn wa ń tẹnu mọ́ tán ti bó kọ yín jẹ́. Opportunity ni láti torúkọ iṣẹ́. It was a great opportunity láti tún orúkọ yẹn ṣe pé ah, opportunity rẹ ò wù mí, jẹ́ ká ṣe kinní yìí o, ká pa tí o tiẹ̀ rí bọ̀bọ̀ ọ̀gbẹ́ni Bobby yẹn, jẹ́ ká pa lẹ́nu mọ́. Òun ló máa ń pariwo DNA tipẹ́tipẹ́. Bọ̀bọ̀ Very Dark Man yẹn, òun náà máa ń pariwo DNA, ẹ jẹ́ ká pa lẹ́nu mọ́. Bàbá Mohbad tó ń pariwo DNA kiri yẹn, tó ń sọ̀sọ̀kúsọ kiri, ẹ jẹ́ kán ṣe DNA kí wọ́n á ní Liam jẹ́ ọmọ Mohbad. Ẹ wá wò tí wọn ò bá ní pẹ́. Ẹ wo, mo ti rí justice ní tèmi nìyẹn. Tó bá fi lè ṣe DNA, Wùmí ṣe báyìí, ó ṣe gbá, ó bá yàn kan sùn, kó kàn mí. Mo ti rí justice nìyẹn. Justice owó yòókù tó bá kàn wọ́n kán lọ́mọ sí láàrin ara wọn, because mo ti mọ̀ pé ojúlówó ọmọ lélẹ̀. Bàbá wa waste 100 million lé lórí ọmọ Mohbad ni. Bàbá wa waste 200,000, 200 million lé lórí ọmọ Mohbad rèé. Ìyà kan fi jẹ́ bàbá rẹ̀, ó tó kọ́mọ yìí gbádùn ju ìranu ṣúgà lọ.